Akadibu, bẹ́ẹ̀ ṣe máa ń tú, tẹ́ ẹ̀ máa ń wọnú Báíbù, tẹ́ ẹ̀ máa ń wọnú ẹsẹ̀ Báíbù, tẹ́ ẹ̀ máa ń wọ gbogbo ibìkan. Àà, kí ló dé? Àwọn ọmọ yín ní ń dààmú káàkiri tí wọn ò rí ọ̀nà àbáyọ lórí pé wọ́n fẹ́ mọ ìtumọ̀ Àlùkùránì, wọn ò rọ́nà àbáyọ. Ìfò inú ìfòrò ni ẹ wà, wọn ò rọ́nà àbáyọ, wọn ò rí kẹ̀kẹ́ tẹ́lẹ̀ defend nínú Àlùkùránì. Kí lẹ̀yin ń ṣe táwọn ọmọ yìí fi ń jáde tẹ́yìn ò lè jáde wá kẹ́ wá bá defend Allah? Àbí ṣé Jésù ni Allah rán yín sí ni? Kò rán yín sí Islam. Kò ní kẹ́ wá defend Islam lẹ́yìn Jésù nìkan ló ní kẹ́ wá máa defend. Ọ̀rọ̀ tí ọ̀kan yín ló ní kẹ́ lọ́ máa ṣe ń tí ìtọ́kàn gangan ní ìsìn ẹ̀ súnmọ́ ẹ̀ lọ́bi tọ́kàn yín. Ọ̀rọ̀ Jésù lẹ̀ ń bá káàkiri. Ṣé báwọn ọmọ ẹ̀ ṣe ń fòrò káàkiri ṣe ló dáa? Ẹ̀mí àwọn ọmọ ẹ̀ ti fẹ́ bọ̀, ẹ̀mí àwọn ọmọ ẹ̀ ti fẹ́ bọ̀. Ẹ ṣàánú wọn, ẹ̀mí wọn ti fẹ́ bọ̀, ẹ̀mí àwọn ọmọ ẹ̀ ti fẹ́ bọ̀, ẹ ṣàánú wọn. Ẹ̀yin náà wò ní
Àwọn tí wọ́n ń bú Ọlọ́run, tí wọ́n ń bú Anabi Muhammad, ṣé wọ́n torí ẹ̀ stop? Wọ́n á sì máa parọ́ fáwọn èèyàn, wọ́n á máa defame Anabi wa Muhammad. Àwa sì dákẹ́ àsọ nísìn. Ẹ fẹ́ ká dákẹ́ fún wọn? Wọ́n ń já wa lọ́rẹ́, wọ́n ń lù wá, ẹ sì ní a máa sunkún. Alábòsí nìyí.
Bàbá mi Òṣùpá, ẹ jẹ́ kí wọ́n mọ̀.
Ṣùgbọ́n àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kílẹ̀ tí ì rí o, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí.
A ṣì máa gòkè sí torí bí kí ìgbàláyé tèmi. Ó ṣíwájú pé tá láǹtakùn bá kú láti dídé dòró máa tún takùn.